Èyí ni ìdájọ́ tuntun tí ilé-ẹjọ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Naira Marley, Sam Larry àti Mohbad. Ọ̀gá. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ wa. Ṣé dáadáa lẹ wà? Ṣẹ̀ṣẹ̀ ń lọ? Ẹ kú wẹ́líwẹ́lí òjò yìí. Á bá wa lára mu. Ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tó ń jókòó ní ìlú Ìkẹjà ó ti wọ́gi lé ẹjọ́ tí arákùnrin Joseph, bàbá olóògbé olórin tàkasúfèé Ìléríolúwà Alọ́ba, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad, pè tako ìgbésẹ̀ ilé-ẹjọ́ láti tú Naira Marley, Sam Larry àti àwọn yòókù tó jẹ́ afurasí tí ìjọba mú lórí ikú Mohbad sílẹ̀. Okay, so ilé-ẹjọ́ tó wà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn ní Ìkẹjà, wọ́n ti wọ́ igi lé ẹjọ́ bàbá Mohbad pé ó tako ìgbésẹ̀ ilé-ẹjọ́ láti tú Naira Marley àti Sam Larry sílẹ̀. Adájọ́ Táíwò Ọlátòkun nínú ìdájọ́ rẹ̀ lọ́jọ́rú ọjọ́ kẹta oṣù keje ọdún 2025 ní ìgbésẹ̀ ilé-ẹjọ́ láti tú àwọn afurasí náà sílẹ̀ ló wà ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tú wọn sílẹ̀ náà ní àbí ìgbà tí kìí ṣe pé wọ́n ká ọ̀bẹ mọ́ wọn lọ́wọ́ ní ilé Mohbad, àbí pé wọ́n ṣe nǹkan kan, àti pé àwọn video evidences tó wà kò really fìdí ẹ̀ múlẹ̀ gidi gan-an pé lóòótọ́ wọ́n bully Mohbad. Nígbà a mọ̀ lóòótọ́ pé wọ́n bully Mohbad o, a rí fídíò tí Sam Larry ti fẹ́ na Mohbad, àmọ́ ilé ẹjọ́ wọ́n lè má fẹ́ gbà wọlé torí pé wọ́n ò rí àti pé kọ́ máa nà ẹ̀hẹ́n kí fídíò wà pé wọ́n nà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, pé nígbà tó bá sì nà tán ni Mohbad máa ṣe fídíò tó máa ní pé àwọn nà òun, wọ́n ṣe gbá kan, wọ́n ṣe àwo kan. Àmọ́ ẹni tó ọ̀rọ̀ yìí náà tó ṣẹlẹ̀ sí, ó ti dolóògbé, ó ti dolóògbé, kò lè wá sọ̀rọ̀ fúnra ẹ̀, kò lè wá jà fúnra pé lóòótọ́ lóòótọ́ àwọn ẹni náà mi, wọ́n ṣe gbá fún mi, wọ́n ṣàwò fún mi. Ẹ wo ọ̀rọ̀ náà, ó pakasọ, ó pakasọ. Èyí ló fà á tí ilé-ẹjọ́ fi wọ́gi lé ìpè tí wọ́n sì ní kò ní ẹsẹ̀ ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn gbẹ̀yìngbẹ̀yìn. Joseph Alọ́ba, ẹni tó wà ní ilé-ẹjọ́ pẹ̀lú àwọn èèyàn míì tí wọ́n jẹ́ olólùfẹ́ Mohbad, ní inú wọn kò dùn sí ìgbésẹ̀ àti ìdájọ́ ilé-ẹjọ́. Nígbà tó ń sọ̀rọ̀ ní ilé-ẹjọ́, agbẹjọ́rò olùpẹ̀jọ́ Wahab Shittu ní oníbàárà òun ṣetán láti mórílé ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn láti tako ìgbẹ́jọ́ ọ̀hún. Ó dáa, kò sí wàhálà. Ilé-ẹjọ́ májísíréètì tó wà ní agbègbè Yábà nípìnlẹ̀ Èkó ó ti gbé ìdájọ́ kalẹ̀ lórí ipa tí Naira Marley, Sam Larry àti Primeboy ń kó nínú ikú Mohbad. Ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 25 oṣù kejì ní onídàájọ́ Ejiro Kubeinje gbé ìdájọ́ náà kalẹ̀ ní ìbámu pẹ̀lú ìmọ̀ràn àti àlàkalẹ̀ ẹ̀ka ètò ìdájọ́ nípìnlẹ̀ Èkó. Onídàájọ́ Kubeinje sọ pé gbajúgbajà akọrin tàkasúfèé Abdulazeez Fashola tí ọ̀pọ̀ mọ̀ sí Naira Marley kò lọ́wọ́ sí ikú tó pa Alọ́ba Ìléríolúwà tí àwọn èèyàn tún mọ̀ sí Mohbad, tí kò sì ní ẹjọ́ láti jẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣe pé àwọn adájọ́ wọn kì í lo emotional statement láti fi dájọ́, ẹ̀rí ni wọ́n nílò. Nígbà tí ó dẹ̀ ti di pé àwọn Naira Marley wọ́n sí ní ilé Mohbad ní ọjọ́ tí ọmọ náà ṣaláìsí, àwọn ìyàwó ẹ̀ àti nọ́ọ̀sì àwọn kan àbúrò ẹ̀ àbí àwọn ló wà nílé nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀. Wọn ò lè sọ pé Naira Marley ló ṣekú pa àbí Sam Larry ló ṣekú pa. Kó tiẹ̀ sí anybody tó ń sọ pé àwọn ló ṣekú pa. Nǹkan tó ń sọ ni pé ẹ̀sùn bullying ló fi kan Sam Larry àti Mohbad, àti pé evidence ọ̀hún gan kò lẹ́sẹ̀ ńlẹ̀ bí wọ́n ṣe sọ. Ká ní pé fídíò wà níbi tó ti ń lù gangan gangan ni, ẹ̀hẹ́n, a máa sọ pé ẹjọ́ wà láti dá. Àmọ́ tó bá ti ṣẹlẹ̀ tán, ọkọ pé wọ́n kàn ṣe fídíò díẹ̀, wọ́n wá kọ́ tiẹ̀, àbí lẹ́yìn tó ti nà án tán náà ṣẹ̀ṣẹ̀ máa ṣe fídíò, ilé ẹjọ́ ò ní gbà wọlé, ilé ẹjọ́ ò ní gbà wọlé. Àwọn tẹ́pọ̀ èèyàn náà ló lọ́wọ́ nínú ikú Mohbad, kẹ́ni ọ̀hún má kú mọ́, kẹ́ni ọ̀hún má kú mọ́. Ọlọ́run àtẹ̀sáfẹ́fẹ́ rẹ̀. Mo kàn fẹ́ kọ́ lọ sin ọmọ náà nítorí pé wọ́n nígbà tó pé òkú ọmọ náà kàn ń ráre kiri lẹ́mí ọmọ ẹni tó kọ́kọ́ da wàhálà ọ̀rọ̀ irú ní VDM. Ní tèmi o, òun ló kọ́kọ́ dà ó. Pàtẹ èèyàn ṣẹjọ́ lọ tó bẹ̀rẹ̀ tó dé tó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ pé ọmọ kan ò jọ bàbá nǹkan lọ ṣe DNA. Ṣọ́rọ̀ tá à ń sọ tó wà ńlẹ̀ nìyẹn ni, àbí kọ́ mọ ẹni tó pa ọmọ ẹni ẹlẹ́ni?
Òun sọ pé kó ṣe DNA, ẹ ṣáà dojú ọ̀rọ̀ rú, gbogbo ẹ̀ wá yíwọ́. Ẹ́ ó dá ọlọ́ ẹni ẹ wò, ẹni tó kú ní tiẹ̀ gbé. Ọlọ́run má jẹ́ ká kú kú ọ̀wọ̀wọ́, Ọlọ́run má jẹ́ ká kú kú òjijì. Ọlọ́run bá tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rẹ̀. Ẹni tó àwọn tó bá dẹ̀ jẹ́ pé èèyàn ló lọ́wọ́ nínú ikú ẹ̀, kó nítàn má kú mọ́. Yàtọ̀ sí Naira Marley, ilé-ẹjọ́ tún dá Balógun Samson Elétù tí ọ̀pọ̀ mọ̀ sí Sam Larry, Owódùnní Ibrahim tó tún jẹ́ Primeboy tó fi mọ́ mọ́níjà Mohbad nígbà kan Ọ̀pẹ́rẹ́ Babátúndé sílẹ̀. Wọ́n ti dá wọn sílẹ̀, ṣẹ́ sí rí báyìí. Ṣùgbọ́n ṣá, ilé-ẹjọ́ ní wọn yóò fojú nọ́ọ̀sì tó tọ́jú Mohbad Fèyíṣayọ̀ Ògèdèǹgbé àti ẹnìkan lára ọ̀rẹ́ Mohbad Ayọ̀bámi Sodiq fún ẹ̀sùn àìlákìyèsí àti fífi ọwọ́ yẹpẹrẹ mú nǹkan. Bẹ́ẹ̀ ni mọ̀ pé nọ́ọ̀sì yẹn òun ló máa jẹ̀bi. First wípé òun ṣe home service, èyí tí ò sí ní ìlànà medical line. Téèyàn bá sick, ẹni kó gba hospital lọ, ìwọ ń ṣe home care fún ẹni ẹlẹ́ni. Oògùn lábẹ́rẹ́, abẹ́rẹ́ yẹn ló dábàá ẹni pé ó gba ọ̀dì ní ara ẹ̀, bóyá ó ní àwọn nǹkan kan tẹ́ pé injection tó fún yẹn kò lè jọ bára wọn, kò lè bára wọn mu ní inú Mohbad ló fi gbòdì lára ẹ̀ tó fi ṣekú pa. Àmọ́ nọ́ọ̀sì ọ̀hún ó máa fojú rí náà fi òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ó fọwọ́ yẹpẹrẹ mu. Ẹ o ti rí ẹni tó ṣàìsàn wá sí kó gbé lọ sọ́spítù, ẹ wá ní kó lọ ra oògùn wá, kó lọ ra abẹ́rẹ́ kan wá, kó lọ ra ilé kan wá, kò ló fún nínú ilé. Ìyẹn lè lose license ẹ̀ gan, ìyẹn tí ò bá tiẹ̀ lose ẹ̀ gan sef. Ẹ́ iye eléyìí á kọ́ àwọn èèyàn lẹ́gbọ̀ọ́ ó ní lẹ́kọ̀ọ́. Ó ní èyí wà ní ìbámu pẹ̀lú abala 251 e òfin ìwà ọ̀daràn tí wọ́n gbé kalẹ̀ nípìnlẹ̀ Èkó lọ́dún 2015. Ó sí wàhálà, ẹ̀yin tèmi, ọ̀gá. Kí lẹ rí sí ọ̀rọ̀ ikú Mohbad náà? Kí lẹ rò pé ó da ojú ọ̀rọ̀ rí? Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ gan? Kí lẹ̀yin rò pé ó lọ́wọ́ nínú ikú Mohbad? Ṣé rò pé ikú àtọ̀run? Ṣé rò pé bóyá nọ́ọ̀sì ọ̀hún ló jẹ̀bi ni, àbí ìyàwó ẹ̀ ni, àbí kí lẹ̀yin rò gangan? Ẹ jẹ́ kí n mọ̀. Tá bá tún rí ìròyìn míì lórí ọ̀rọ̀ yìí, àti jẹ́ kẹ́ máa gbọ́ lórí ìkànnì Gbankanbi TV. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa o. Ẹ kó wẹ́líwẹ́lí òjò, ẹ mu tí ìgbóná o, ṣé gbọ́? Ó dàbọ̀.